Èyí ni tó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tó ní jẹ́ ẹ̀kọ́ fún ìwọ àti fún èmi. A ní láti ṣọ́ra fún àṣejù. Ẹni tí mo ọ̀rọ̀ tí mo ń bá yín sọ yìí, mo ń bá yín sọ nípa ẹnìkan, ẹranko kan, ẹkùn aláṣejù. Ẹkùn yẹn ọmọ ń yọ gbogbo abúlé lẹ́nu, ó ń yọ gbogbo abúlé lẹ́nu. Abúlé tẹ́ ń pè ní Tèmítòrò, ó ń yípo rẹ̀ káàkiri. Kò jẹ́ kí àwọn abúlé ó gbádùn. Abúlé Tèmítòrò pé pàdé, wọ́n wá ṣe irin kan, wọ́n mú irin náà, wọ́n dẹ́lẹ̀ fún ẹkùn aláṣejù yìí. Ẹkùn ní ìsókè tí wọ́n ń yọ wọ́n lẹ́nu, yọ wọ́n lẹ́nu, wọ́n ti di àwọn irin lẹ̀ fún bí ilé tí ó gbé. Nígbà tó di pé ẹkùn yẹn ń bọ̀ láti wá yọ àwọn ará abúlé Ayétòrò lẹ́nu, ọwọ́nú wọ́n ti kó àwọn oúnjẹ sínú tàkúté tí wọ́n dẹ́lẹ̀ fún yìí, ló bá wọ ọbẹ̀ lọ. Bó ṣe débẹ̀ báyìí ní tàkúté ní irin tí wọ́n sẹ́ẹ̀tì lẹ̀ fún, tí wọ́n kọ́lẹ̀ fún, ló bá tì mọ́. Ẹkùn jẹ tó fẹ́ jẹ tán, wo ó fẹ́ jáde, kò ṣeé jáde mọ́. Tàkúté mú ẹkùn, ẹkùn aláṣejù, tàkúté mú, tàkúté mú, tàkúté gbé. Ẹkùn wó kàn, ẹkùn wó pàó. Ó wá rí arákùnrin kan tí ń kọjá lọ. Lẹ́kùn bá ní, arákùnrin, jọ̀ọ́, mọ́ bọ̀ wá tú ilẹ̀ nínú ìgbèkùn tó ń dé yìí. Ìwọ àforesú ní í ṣe, ṣọ́ra. Ìwọ tó ṣoore fún tó ń fi bí san, ṣọ́ra. Ẹkùn bí arákùnrin, arákùnrin yẹn dẹ̀ ṣílẹ̀kùn. Ó ní kí n tó ṣílẹ̀kùn, ẹkùn sóò ní pa mí? Ó ní rárá o, ò ní pa ọ́, ò ní pa mí. Ó ní à rárá, ebóore ló ṣe fóun. Ìwọ tó ẹ pé bọ́ bá fẹ́ ṣoore fún ọ, wà mọ́ bẹ̀bẹ̀. Tí ó bá ṣoore fún ọ tán, wàá sọ ẹni tó ṣoore fún ọ níbi. Bíbélì sọ pé ẹni tó bá fi ibi sẹ́yìn rẹ̀, ibi ò ní kò nílé rẹ̀. Ṣọ́ra arákùnrin, ṣọ́ra arábìnrin. Ẹkùn aláṣejù, arákùnrin yẹn dẹ̀ sí sílẹ̀. Bó ṣe jáde tán lọ kúrú sá, ọkùnrin ẹni jọ ẹkùn wọ́n pa mí, yẹ ká rí èèyàn mẹ́ta kó ṣèdájọ́ wa náà. Ní tí wọ́n bá wá ẹjọ́ tí wọ́n bá dá ńgbà náà, ẹni kó fi ṣèdájọ́ fún un. Ó ní kò burú, ó ní kò burú. Ní wọ́n bá ń lọ, ní wọ́n bá ń lọ, ní wọ́n bá ń lọ, ní wọ́n bá rí àwọn, wọ́n kọ́ rí ẹranko kan. Lẹ́kùn bá pè ọkùnrin yẹn ní jọ dákun, oore ló ń ṣe, wọ́n tó ṣẹlẹ̀, wọ́n tó ṣẹlẹ̀. Ọkùnrin yẹn ní wò, ọmọ èèyàn wọn ò dáa, wọ́n lé mi kí inú igbó ni. Kọ́ ìwọ bàbá ẹkùn kábíyèsí, kọ́ pa arákùnrin jẹ kíákíá. Lẹ́kùn bá sáré sí, ó ní ó kéèyàn méjì. Ní wọ́n bá tún ń lọ, wọ́n ń lọ káàkiri. Ní wọ́n bá tún kẹranko míì. Ìwọ ẹranko, ọkùnrin yẹn níjọ oore mo ṣe fún ẹkùn, wo báyìí, wo báyìí, wo báyìí, wo báyìí, ọ wà ní ìṣòro lòun sí ilẹ̀. Ẹranko lọ́mọ ènìyàn, bàbá ẹkùn, ọmọ ènìyàn dáa, tó o bá rí wọn kó pa wọ́n jẹ ni. Kí ló tún dúró dè? Kí ló ń dúró dè? Pa wọ́n jẹ. Lẹ́kùn bá sáré, wọn kà ẹyọ ẹnìkan, ẹyọ ẹnìkan ló kù. Ló bá rí arákùnrin kan, orúkọ rẹ̀ ní Ìmọ̀dòye. Orúkọ Ìmọ̀dòye lọkùnrin yẹn ló bá rí kí atọ́kùnrin yẹn ló ní, ọ̀rẹ́ mi Ìmọ̀dòye, jọ̀ọ́ mọ̀ bọ̀ wá dé ìdájọ́ yìí, ìwọ nìkan ló kù, wọ́n sọ̀rọ̀ padà fún ọ, yọ̀ọ̀dà kún wọ́n lè pàdé ẹ mọ́. Kí lọ́kàn pẹ̀lú ẹ̀? Bàbá ẹ̀kùn kọ́ pa jẹ, bó bá ṣe lè pa ọ jẹ ni. Kí ló ṣẹlẹ̀? Òun bá nínú ìṣòro ni, òun bẹ́kùn nínú ìṣòro.
Ó wà nú àwọn tí ò lè jáde. Lọ́ba bẹ́ẹ̀ ń pé kóun ò sí ń lẹ̀. Oníṣẹ́ kò ní í pa òun, ó lóun ò ní í pa òun. Bó ṣe sílẹ̀ tẹ̀ lọ́ba sáré là wá dúró de èèyàn. Wọn ní àwọn mẹ́ta ni àwọn ẹranko mẹ́rin, méjì ti sọ pé kó pa òun. Ìwọ ọmọdé òye, ìwọ nìkan ló kù báyìí. Ìmọ̀dóye ní pánú ẹ mọ́ sọ̀rọ̀ pọ̀rọ̀ èyí ohun Ìmọ̀dóye tó ohun gbogbo tó ń sọ òye ohun. Ẹ mú un lọ síbi nǹkan yẹn ti ṣẹlẹ̀. Tẹ́ bá ti mú un débẹ̀ lọ́wọ́ mọ ìdájọ́ tó ń wò ṣe ńbẹ̀ gan ni ẹkùn ó ti pa ọ́ jẹ. Ní ọba ní bàbá ẹkùn mọ́bìnú ẹjẹ́ ọjọ́ débi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ní ọba mú un débi àgọ́ orin yẹn, ó ní ọ̀rẹ́ mi tó sọ pé kí ní Ìmọ̀dóye bá sọ, ọba kọjú sárákùnrin, ìwọ tó ọmọ nǹkan kan yìí, bó ló ṣe ń bo ni bàbá ẹkùn ń bo ló dúró sí? Ń bọ̀ sọ pé ò lè di kò lè rí bí ní rìn, ó nínú ẹ̀ lọ wá. Ló ní bàbá ẹkùn mọ́bìnú ọjọ́ o, ìwọ arákùnrin lọ sílẹ̀ bí wọ́n ṣe sílẹ̀. Lọ́ba lọ sí, ó ní bí wọ́n ṣe sílẹ̀ nì. Lọ́ba ní bàbá ẹkùn ẹjọ́ ojú òun lẹ́ẹ̀ ti pa ọkùnrin. Ìmọ̀dóye bá sọ bẹ́ẹ̀, ẹgbọ́n òun lọ sí níbo ni ẹkùn ti, níbo ni bàbá ẹkùn, níbo ni ẹ ti dúró? Ó nínú rẹ̀ ní. Ẹjọ́ ẹ dákun, níbo lẹ ti dúró? Lẹkùn bá ní ẹjọ́ ẹbọn òun lọ síbẹ̀ kẹ́ ẹ tó pọkùnrin jẹ, lójú òun lẹ ti pa jẹ ní ìsìn. Lẹkùn náà bá dìde, lọ́ba wọnú orin yẹn. Wọ́n ṣe wọnú orin yẹn tán báyìí, lọ́ba dúró. Ẹni Ìmọ̀dóye bá ọkùnrin ìbọn sọ pé wọn ò lè jáde, ó ní kò rí bá, ó ní wọ́n tì, ó ní ọ̀rọ̀ èyí òun lọ ṣe bí wọ́n ṣe ṣe. Lọkùnrin yẹn bá tì padà, lọ́ba fi kíní sí i, lọ́ba tì pa, ló fi kọ́kọ́rọ́ sí pa yìí. Lọ́ba ní à arákùnrin, ṣé bí wọ́n ṣe tì inú wọn ní bẹ́ẹ̀ ni iṣẹ́ tí ẹkùn bá fẹ́, bàbá ẹkùn tó bá fẹ́ jáde báyìí nǹkan, ó ní kò lè jáde, kò lè jáde. Lọ́ba ní ẹjọ́ ẹ dákun, ẹ dákun ẹkùn, ẹ ti ẹ̀ jáde náà. Lẹ́kùn bá try, ó ní kò ṣeé jáde, wọ́n ti ti ń pa, wọ́n ti ọ̀pá. Ẹkùn gbọ́ra jìgì. Ó ní ìwọ arákùnrin, ìwọ arákùnrin, tètè lọ sí abúlé, lọ pé àwọn tí wọ́n sọ pé ẹkùn tí ń yọ wọ́n lẹ́nu, àgọ́rin wọn ti mú. Ìwọ ọkùn aláṣejù, ibẹ̀ yẹn ló kù sí. Èyí ṣe ọ́ lóore tán, ọ̀fìbí sán. Ìwọ àfìbí sán lóore, ronú, ronú. Gbọ́ wà ní sọ̀rọ̀ ọ̀nbẹ́bẹ̀ ń sojú pẹ́ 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 pẹ́. Nígbà tó kú ọ̀hún sọ̀rọ̀ tán, ọ̀fẹ́ dọ̀gà. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá rárá rárá. Rántí, ìwọ là ń bá sọ̀rọ̀, rántí ẹkùn aláṣejù àforetú ní í ṣe. Ìwọ arákùnrin Ìmọ̀lóye ni ó yá oore tó fẹ́ ṣe fún ọ̀yá, tètè lọ gbogbo abúlé wa pé ẹkùn tí ń yọ wọn lẹ́nu ti wà ní àgọ́ orin, kí wọ́n kó bọ̀ kádà wá, kí wọ́n wá pa á. Gbogbo abúlé jáde wá, wọ́n bá ẹkùn nínú irin, wọ́n bẹ̀rẹ̀ ẹni tí ó yìnbọn fún, ẹni tí ó gún lọ́kọ̀, wọ́n dẹ̀ pa sínú àgọ́ orin nítorí pé ó jẹ́ àforesún ní í ṣe. Arákùnrin àti arábìnrin, ṣọ́ra rẹ lónìí. Ta ló ṣe ọ́ lóore tó fi ibi sán fún? Bíbí a kọ́ pé ẹni tó bá fi ibi san ire, ibi ò ní kúrò lọ́dọ̀ ẹ o. Agbára àtòrè ọ̀fẹ́ láti fi ire san ire, tẹ́nìkan bá ṣeré fún ọ, fi ire san padà. Má fi ibi san ire o. Bẹ́ẹ̀ ni o, ronú àárẹ̀ rẹ, rántí ẹkùn aláṣejù àfibisólóore. Ìbàdí kú ṣùgbọ́n fẹ́ pa ẹni tó ṣe lóore. Kò ṣeé ṣe bẹ́ẹ̀, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ọlọ́run kì í wà lẹ́yìn alábòsí. Nítorí náà mo gbàdúrà fún wa àti fún èmi, agbára tá a fi fire ṣe ire, k'Olúwa kó fi fún wa ní orúkọ Ọlọ́run Bàbá, ní orúkọ Ọlọ́run Ọmọ, ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mọ́. Àmín.